Aláròye máa wí o.
Tóyìn Abraham ti sọ̀rọ̀, èyí ní bọ́rọ̀ aṣọ tí wọ́n ní mo rà láwìn ṣe jẹ́. Òṣèré ilé wa ní Tóyìn Abraham tí gbogbo èèyàn tún mọ̀ sí Ìyáàrè ti jáde síta, ó sì ti sọ̀rọ̀ lórí àhesọ kan táwọn èèyàn ń gbé kiri pó ráṣọ lọ́wọ́ ẹnìkan látọdún kan sẹ́yìn tí ó sì sanwó aṣọ náà. Ọ̀kan nínú àwọn aránṣọ tọ̀hún ló gbé e sórí ìkànnì rẹ̀ pé mi ò lè ní sùúrù mọ́ o, ó ti pọ́dún kan àtoṣù 2, báwo ni bíi mílíọ̀nù owó èèyàn yóò ṣe wà lọ́wọ́ rẹ̀ tí kò sì ṣe ọ́ bákan? Ṣùgbọ́n òṣèré yìí ti jáde síta, ó sì ti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́. Tóyìn ní kì í ṣe pé òun yaṣọ tàbí raṣọ àwìn o. Ó ní lásìkò tóun ya fíìmù òun ní ìyẹn Màláìkà, ó níbì kan wà ńbẹ̀ táwọn èèyàn ní láti múra bí àwọn tó máa ń wọṣọ tí wọ́n máa ń rìnrìn fáàrí kọjá. Ó nípa yìí lòun nílò àwọn aṣọ táwọn èèyàn yóò wọ̀, àwọn sì lọ́ọ́ báwọn tó máa ń ránṣọ ìgbàlódé kọ̀ọ̀kan. Tiana ni mo fẹ́ lò pé kó káṣọ wá fún mi, ṣùgbọ́n kan nínú àwọn tá a jọ wà lóko eré náà torúkọ rẹ̀ ń jẹ́ Gabriel ló sọ pọ́rẹ̀ẹ́ òun kan náà fẹ́ẹ́ káṣọ wá, ó sì káwọn aṣọ náà wá fún wa lóòótọ́. Kódà mo ra kinní tí wọ́n máa ń fi sétí láti gbórin lọ́wọ́ rẹ̀ tí mo sì sanwó fún un. Níta aṣọ tó kó wá, a kàn yá àwọn aṣọ yẹn fún lílò ni. Bá a sì ti ṣeré tán ni mo ti dá a padà fún Gabriel tó káwọn aṣọ náà wá fún mi. Nígbà tí mo róhun tí wọ́n kọ pé mo já láṣọ kan lówó lórí ayélujára, mo pe Gabriel, mo sì béèrè àlàyé lọ́wọ́ rẹ̀ lórí ohun tí mo gbọ́. Ó sì fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé òun ti sọ fẹ́ni tó láṣọ náà pé mo ti dá a padà, àti pé ẹlòmíì ló tún padà yá àwọn aṣọ náà lò. Kò sóhun tó kàn mí mọ́ nínú eléyìí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí láti wádìí ohun tó ṣẹlẹ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí làwọn kan gbé ipò yìí ẹnu párẹwà òṣèré tọkọ rẹ̀ náà jóṣèré yìí raṣọ àwìn tí kò sì sanwó. Èyí ló mú káwọn tí ó mọ̀dí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣiì, tí wọ́n sì ń bú Tóyìn pé báwo ló ṣe máa raṣọ látọdún kan sẹ́yìn tí kò ní í sanwó. Ṣùgbọ́n òṣèré náà ti ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ báyìí. Tóyìn lòun ò raṣọ àwìn o, eré làwọn fáwọn aṣọ ọ̀hún ṣe, bóun sì ṣe lò ó tán lòun ti dá a padà. Ohun táwọn alátìlẹyìn Tóyìn sọ ni pé kó já wọn lójú o, olórúkọ làwọn èèyàn máa ń wá láti bàjẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí Tóyìn má mikàn, kó máa ṣe tiẹ̀ lọ ní tiẹ̀.